Freedom of speech ló wà. Freedom of speech, ẹ lè pa anybody àbí kò lè work. Àwọn tó protest lọ́jọ́ kìíní àná, ẹ̀ pa wọn. Tí bá protest lé nìkan, tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ tó bá fi kú kó kú, ẹ tó bá máa kú ló máa kú.
Kí ló dé? Kí la rí gbọ́?
Fìlà ló dé o. Ìgbọ́kúgbọ́ sì lè ti yan ọgbọ̀n lọ́sàn-án yìí. Ah, sórí ń ta ọ́ ni. What effrontery! What effrontery do you have? I will call you from inside. You have been sitting down and been wasting my time and been here standing all alone. Pé mo gbọ́.
Ọ̀tọ̀ wo jẹ́ sọ fún ọ, ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara rẹ̀ ní fi náà. Gbogbo èpè, gbogbo ègún, gbogbo èpè tó ń fẹ́ bò sẹ́ fún mi, mo sọ, mo wí, mo wí lónìí, yóò padà sórí rẹ̀ àtòrí àwọn ọmọ rẹ̀. Èyí mo wí lónìí o, ẹgbà ọ̀run gbà bí tó bá balẹ̀ báyìí kò padà sẹ́nu mọ́ tó.
Ó ti lọ bẹ́ sáwọn stubborn. Wo, ó mọ̀ pé Èkó ló wà, wèrè pọ̀ lẹ́kọ̀ọ́, a máa mú ẹ lọ kí ẹ yọ. It's like you are senseless or something. Èmi ń sọ òyìnbó fún ọ pé mo pè ọ láti inú ilé. Ó take time mi kó tó jáde. Ó wá ń pọ̀ fọwọ́ sọ́ra ẹ̀ rí ìyá gbóǹkan. Nígbà tó switch sí ìyá gbóǹkan sọ̀rọ̀ pé mi náà lè switch sí lálùdé ni.
Tó bá ti rí mi bí ìyá gbóǹkẹ́ mi gòdà lápin ni mo lọ́wọ́.
Ìsìnkú rẹ̀ ò ní jẹun tọ́ da. Wọ́n bẹ́ẹ̀. Èmi ìkà, bàbá ìkà, ìwà ìkà, orí ń ta ọ́.
Orí ń tà wọ́n ni.
Sórí pé mo switch mọ́ lọ. Ọwẹ́ ni ìwọ nìkan kọ́ lọ ya wèrè o. Orí ń ta àwa náà tá à ń gbé níbí o. Inú Èkó yìí ló ti bá mi o. A land surrounded by water is the definition of island.
Yóò padà sórí rẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀.
Education is the best.
Ẹ̀yin ìyá mi sẹ́rí o, mo ní sùúrù o. Tí ìbá kí n sọ̀rọ̀ nílé, kí n ṣe pé ìgbòwọ́ o, mo tọ́ mi o. Wo, mo tọ́ mi o, mo tọ́ mi o, torí ẹni tó bá fọwọ́ jálé agbọ́n ó di dandan kó rí já oyin. Wo, mo jẹ́ káwọn ìyá mi bínú sí ọ, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ọlọ́run, education is the best legacy. Kí ló táwọn òbí mi mọ̀ sọ pé ọmọ kọ́mọ kan kàwé súkẹ́súkẹ́ kó lọ kọ́ sí báyìí? Àwọn náà waste life ẹ̀ báyìí. Ṣé ẹ kàwé rárá nílùú yín? Ṣé kò sí school bẹ́ẹ̀?
Èmi ò kàwé. Tí bá tún fẹ́ kàwé nǹkan.
Ó dà, tó bá jẹ́ pé ò kàwé, sọ ọmọ ẹ̀yìn exercise book tó máa ń fi orin fáwọn pé èdè times èdè, Rẹ̀mí kò ní ìyá, Ṣẹ́gun eléré bọ́ọ̀lù, ó dàbọ̀ ó dàbọ̀, Káyọ̀dé ó dàbọ̀ ó dàbọ̀.
Ayé mi, ibi tó gun ayé ti ń já òun ṣẹ̀ mọ́. Àṣà school àwọn ọmọ tálíkà ló lọ, school olówó làwa lọ. Ibi tó ti sọ pé èèmọ̀já bímọ wẹ̀ sí mọ́ gébù rẹ̀ díjẹ́ ẹlífàǹtì ló ń bọ̀ ọ̀bọ̀n gungi oró Nǹkalẹ̀lùyà sọ́ba ògo.
Risaki. Well play. Ní school nínú kí n ti ń kalẹ̀ ilé àsọ̀bà ògo.
Bẹ́ẹ̀ni.
Ṣé ṣọ́ọ̀ṣì ní school tó lọ ni?
Wákàjáyé High School.
Wá kí ló pé?
Wákàjáyé High School lẹ́gbẹ̀ẹ́ ọ̀gbá àgà.
Ọgbà.
Ọ̀gbá àgà lọ́nà gbọ̀ngàn olùgbàbẹ̀.
Lọ́nà fẹ̀nù.
Mi ò mọ̀ fún
Ó dà, tó wáyé pé orin náà fi kọ̀wọ́ níwèé. Ṣé o mọ ọ̀bẹ bàbá bọ́ ó bá ọ̀bọ ọba, ó bá bàbá bẹ ọba.
Gbẹ́nu sọ́hùn, kí ni tó fẹ́ gangan? Ìráyè.
Èmi sáà ń protest ni pé àsìkò tán ní kó o mọ̀ fún mi lóúnjẹ ni kó o mọ̀ fún mi. Tó bá ti mọ̀ pé kò ní rhyme bọ́n ti sọ fún ọ, go hard or go home. Tó bá délé gan, ó ti mọ ara kú bá ń lọ́rùn àwọn girama.
Ó sì mọ̀ sí rí ẹni pé wọ́n nìkan ló lè ṣèbó ibo lórí burúkú wò ní sítorí pé yìí nífẹ̀ẹ́ kí mo fẹ́ra mi hàn.
Ìwọ kí ló lè sọ?
Ó dáa, túmọ̀ èlé di oúnjẹ ìgbóná àìkójẹ wàdùwàdù. When àìkójẹ wàdùwàdù, màá ikùn ìdún gbùrùngbùrùn bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́. Kí ni ìtumọ̀?
Wàdùwàdù tó fi rédà lórí ìkọlù kó bá o.
Ní kí ni?
So I have no time to waste time.
Ní iyọ̀ ikùn ìdún gbùrùn.
Ìgbà tí ò yọ wo, èmi tèmi sábẹ̀ sọ fún ọ ni pé mo mọ tí ń ta ọ̀la, mo sì mọ tí ń dùn lórí ọ̀rọ̀ mi, àmọ́ gbogbo ohun tó ń lé lára mi pọ̀ fẹ́ bánú sẹ́wọ̀n, o ò lè bá ọkàn.
Gbẹ́nu ẹ sàn.
Ojú ẹ lórí ètè rẹ ò lè bá.
Gbẹ́nu ẹ sàn.
Ojú ẹ lórí ètè ò lè bá.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ kò lè dùn mí ládùúgbò gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ilé, gbogbo rògbòdìyàn ẹni bàjẹ́ ó kàn mí lọ́rọ̀ rẹ kò sì lè ká mi lára fún ọ torí àwọn ẹgbẹ́ rẹ ń kọ́lé òun jí símẹ́ǹtì, ó wá sọ̀rọ̀ rẹ dọ́ba àwọn aláṣẹgbé àbí.
Mo mú sọ́wọ́ ya wí kótókótó, mo mọ tí ń ta ọ̀la sẹ́yẹ. That's the bone of contention.
Yóò padà sórí rẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún torí mo ti mọ orúkọ tí kú jẹ́, mo ti mọ orúkọ tárùn jẹ́.
Ṣé mo wá lérí ikú sí ọ ni?
Ikú ò lè pa mí.
Tí n bá fi ìgbà tí n sá ti sin kà sí ọlọ́pàá lórí ìlú ọmọjà fún network.
Irọ́ ló
Mo ní mo mọ̀ pé n ti ń dùn ọ̀rẹ́. Yes, ojú rẹ ló ti rí ètè ò lè bá.
Légungun o mọ kàn lẹ́gbẹ̀ẹ́.
Àbí tí ẹ fẹ́ yẹ.
O mọ kàn lẹ́gbẹ̀ẹ́.
Àwọn tó gbé ọ lọ làwa ń gbé lọ́bẹ̀rẹ̀ mi lálẹ́.
Ebi ni ó pọ̀ kú.
Orí ni ọ̀tá ọkùn.
Ebi ni ó pọ̀ kú.
Orí ni ọ̀tá.
Ara ní ń kan.
Ara ń ta ọ ni.
Èmi ìjẹ egun, èmi ìjọ gẹ̀dẹ̀ paranta, ọ̀gẹ̀dẹ̀ bombom lèmi mọ̀ ń jẹ tí ó tóbi báyìí yóò ṣe gbàgùdù.
Bóńbó ń bẹ́lẹ̀gbẹ́ sáìsì tiwa Lọ bèrè record mi.
Ní kíni? Ìní fún ọ lóúnjẹ.
Wọ́n fún mi lóúnjẹ, àwọn tí mò ń jẹun lọ́dọ̀ wọn, wọ́n fún mi lóúnjẹ.
Mi ní fún ọ lóúnjẹ.
Mo kàn tẹ́tì rẹ ní mi wo ìyẹ́rẹ́kù tó wà lẹ́gbẹ̀ẹ́ gate estate.
Mi lè
Ọmọ ìyá mi ti ń ta wóróbo. Mo máa ń lù wọ́n lálẹ́ lẹ́ Sátidé.
Èmi mọ̀ báwọn tí ò ṣe nǹkan oṣù mọ́ ló mọ́ ń rún.
Táwa ní ìwọ lẹ́gbẹ̀ẹ́ wọn.
Èmi ò mọ̀ fún ọ.
So tí pò ní lẹ́fù.
Olúyọ̀lé TV, Entertainment Headquarter.